Kò sígbà tí Mohbad ti di major issue yẹn Yẹ tó fi trend yẹn, anybody tó bá ṣáà ti fẹ́ dá kan lẹ̀, akọ̀ dárúkọ Mohbad ni.
Kì í Odidi ọdún kan ló fi trend. Mohbad máa ló máa so mọ́.
Wọ́n tó bá ṣáà ti dárúkọ Mohbad yẹn náà, wọ́n ní gbọ́n máa tẹ̀lé. Ẹlòmíì gan ò mọ̀ ń pa Mohbad rí, kò gbórúkọ ẹ̀ rí. Wọ́n bá ṣáà wọ́n lọ di òṣùkà, wọ́n gbé gbogbo ẹ̀ lórí. Wọn ò dẹ̀ kíá, wọn ò kíá ní bí mo ṣe ń sọ̀rọ̀ Yorùbá Nation. Ọjọ́ tí wọ́n kó àwọn Yorùbá Nation kí ni àwọn tó ń mú wá sàbújá.
Ok.
Is it that this man is not aware of Mohbad?
DSS.
Is it that he's not aware of Mohbad case? I think his tone is becoming negative. Is it that he's not aware of Mohbad case or what? It seems like he's not aware of Mohbad case, so I don't know. It's like they know something else that we don't know entirely. From the way he's speaking, defending Falana.
Exactly. He has
Let me see how he wants to land. Let's see how he wants to land.
Èmi rò pé bí àtàbá dé court yẹ
Ó mọ̀ yẹn ká ṣe kì í fún wọ́n ní wọ́n pè yín.
mo kàn dìde lọ́jọ́, mo dẹ̀ wọṣọ, mo dẹ̀ lọ síbẹ̀. Wọ́n ti kó bọ̀n sẹ́nu ọ̀nà court ni mo ní, àbí gbogbo yìí ya wèrè, kí lè wá wájú Yorùbá Nation? Mo ní Yorùbá wọ́n di ojú wọn. Tẹ́ ẹ bá fẹ́ ká dábì báyìí rú, ẹ yá lọ pé ọ̀gá yẹn wá kó wá kó ṣe yín kúrò. Ìyẹn ni mo ṣe wọlé sínú court the first day ní tó máa kó wọn lọ sí court tí wọ́n jẹ́ ká lo fídíò.
Ìjú kì í.
Ẹ̀rù bà wọ́n.
Ok.
Bí jọ́ọ̀jì ẹ ṣe rí mi tí mo ń wọ kóòtù bá ọjọ́ yẹn ló grant bail. Ìgbà tá a kúrò ní kóòtù tán, jọ́ọ̀jì yẹn tún change bail condition
Nígbà tẹ kúrò tán.
kúrò after that kúrò tán. So bí mi ò sọ pé bí mo ṣe magic kan wá síbẹ̀, but ẹ̀yàn máa wò pé gbogbo àwọn tó ń pariwo lórí Yorùbá Nation lórí radio station kó má tẹ̀lé yọjú sí Àbújá.
Ẹnìkan kò lọ sábùjá mọ́.
A kò máa rí àwọn bíi family bíi mẹ́rin ṣá, wọ́n wà tán sápamọ́ sẹ́yìn ìkùlé lẹ́yìn ibi step kan. Kí ló àwọn ní àwọn wà wọ́n kò sẹ́ni tó ń wá. Èmi gangan tí wọ́n ń wá lélẹ́yìí
Ah, gbogbo gbà yẹn ẹ̀yin dẹ̀rí gbogbo ẹ̀yin àtàwọn Buhari.
tí mo wọlé síbẹ̀ tí mo sọ fún wọn pé kò sí, ẹ má bẹ̀rù, ẹ má ṣojú. Ṣé anybody tó ń mú ní Yorùbá Nation ṣọ́ọ̀ṣì wà lẹ́wọ̀n lẹ́ni?
Gbogbo pátápátá pátápátá kódà àwọn ẹ̀rọ tó ti di content creator.
Àwọn aláṣà bẹ́ẹ̀ ni. So nígbà yẹn náà wọ́n máa ń bú mi, wọ́n ní Sowore kò join wa ní ẹgbẹ́ Yorùbá Nation, ẹ ó wà jealous ní kíní kan kíní kan.
Ok, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo ní ẹ lúkúlùkù tó bá èmi náà sọ pé Yorùbá ẹ yẹ kó yẹ Sowore kì í ṣe Yorùbá. Mo ní iṣẹ́ Yorùbá ló ń pa lóye pé ẹnu dùn ẹlẹ́nu àpọ̀nlá.
Ẹnu ẹ̀bùdùn bí òdùn ẹlẹ́nu afọ̀nkẹ́ ẹ̀ la.
Bẹ́ẹ̀ ni. Ẹ má sọ nǹkan tó bá wù yín torí ebú ń so. Ẹni tó bá jó lóòótọ́ kó máa sòótọ́ ẹ̀ lọ, ẹni tó bá jó nírọ́ kó sọ àpárá.
Kó máa parọ́ ẹ̀ lọ.
Àmọ́ tí irọ́ bá lọ fún 20 ọdún, so ibi tí ó ti ṣẹlẹ̀ tó ti ń bá wa ní.
Ọjọ́ kan báyìí. Ok, ó ṣe ń bá wa nìyẹn.
So àwọn àṣírí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ọlọ́pàá ni, kò nídìí láti tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ lọ́la, wọ́n á sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ tán, wọ́n á sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, gbogbo ẹ̀ náà ní lọ́wọ́.
Tí wọ́n bá lè tú wọn lẹ̀ ókè, ó yẹ ṣe nọ́mà iṣẹ́ wọ́n máa jáde ṣe.
Àmọ́ tí wọ́n bá ti fẹ́ dojú nǹkan bolẹ̀, wọ́n máa divert attention yín. Wọ́n á níyàn tó pààyàn sí, wọ́n á máa nawọ́ sí ẹ tí ò mọ̀ ń pa ẹ̀.
Sí ọ̀nà bòmí.
So the first point that he made here, first of all, he said that people were accusing Falana San to be responsible for some corruption about Mohbad's birth, which he doesn't believe, that Falana San has been a human rights activist over the years. And secondly, he said the division in the family as well is not allowing the case to go well. But the one point he has made right here, which I think kind of go well, but I'm still trying to see where he's going to land all of this. So he said that the police are just gagged. The police are being gagged. They are not allowed either by some people, and he believes that there are some powerful people sitting on Mohbad case, according to him. You know, that there are some powerful people sitting on Mohbad case, and that the police are not allowed to investigate the way they're supposed to. That if the police are allowed to investigate the way they're supposed to, the police know how to do this, their job. They will tell you what exactly killed Mohbad, without unequivocally, without any doubt. They will tell you what killed Mohbad. But he believed they have been gagged. So now how do we get the police to do their job?
I believe you skipped one very important part. He made mention of they know police would know.
The culprit and they will try to divert people's attention to the wrong side.
No. He didn't say that no police. He didn't defend them. He said that, let me take it back.
He said,
Let me take a little bit. 1 minute.
Yeah, play it back.
Kò sẹ́ni tó ń wá èmi gangan tí wọ́n ń wá lélẹ́yìí.
Ah, gbogbo ìgbà yẹn ẹ̀yin dẹ̀rí gbogbo ẹ̀yin àtàwọn Buhari.
Tí mo wọlé síbẹ̀ tí mo sọ fún wọn pé kò sí, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo.
Stop me when you hear it.
Ṣé anybody tó ń mú ní Yorùbá Nation ṣó sì wà lẹ́wọ̀n lẹ́ni?
Rárá, gbogbo pátápátá pátápátá kódà àwọn tó ti di content creator.
Àwọn aláṣà bẹ́ẹ̀ ni. So nígbà yẹn náà wọ́n máa ń bú mi, wọ́n ní à Sowore kò join wa ní ẹgbẹ́ Yorùbá Nation, ẹ ó wà jealous ní kíní kan kíní kan.
Ok, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo ní à ẹ lúkúlùkù tó bá ìmí náà sọ pé Yorùbá ẹ yẹ kó yẹ Sowore kì í ṣe Yorùbá. Mo ní iṣẹ́ ẹ Yorùbá ló ń pa lóye pé ẹnu dùn ẹlẹ́nu àpọ̀nlá.
Ẹ̀gbọ́dọ̀ bí òdò ẹlẹ́nu afọ̀nkẹ́ ẹ̀
Bẹ́ẹ̀ ni. Ẹ má sọ nǹkan tó bá wù yín torí ebú ń so. Ẹni tó bá jó lóòótọ́ kó máa sòótọ́ ẹ̀ lọ. Ẹni tó bá jó nírọ́ kó
kó máa bá
Now it's coming to Mohbad.
sọ àpárá. Àmọ́ tí irọ́ bá lọ fún 20 ọdún, So ibi tí ó ti ṣẹlẹ̀ tó ti ń bá wa ní.
ọjọ́ kan báyìí. Ok, ó ṣe ń bá wa nìyẹn.
So àwọn àṣírí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ọlọ́pàá ni, kò nídìí láti máa tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ lọ́la, wọ́n á sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ tán, wọ́n á sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad náà
Tí wọ́n bá lè tú wọn lẹ̀ gòkè, ó yẹ ṣe nọ́mà iṣẹ́ wọn mọ̀ ká lè ṣe.
That's the part of
ní lọ́wọ́. Àmọ́ tán.
He said, tó bá tú wọn sílẹ̀.
Continue.
You have to listen to them both.
Hold on, hold on. Listen, just listen, please.
What is that? Listen to what?
Carry on now. Carry on. Just carry on.
I just said, he just said the thing that I said now, that police are being gagged.
No, no, no. Play, continue. Continue, continue.
Yes, wait. Yeah, so wait 1 minute.
So àwọn àṣírí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ọlọ́pàá ni, kò nídìí láti máa tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ lọ́la, wọ́n á sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ tán, wọ́n á sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, gbogbo ẹ̀ náà ní lọ́wọ́.
Wà nìyẹn. Tí wọ́n bá lè tú wọn lẹ̀ gòkè, ó yẹ ṣe nọ́mà iṣẹ́ wọn mọ̀ ká lè ṣe.
Àmọ́ tí wọ́n bá ti fẹ́ dojú nǹkan bolẹ̀, wọ́n máa divert attention yín. Wọ́n á níyàn tó pààyàn sí, wọ́n á máa nawọ́ sí ẹ tí ò mọ̀ ń pa ẹ̀.
Sí ọ̀nà bòmí.
Ẹ̀yìn wọ́n máa kó gbóngbóró ẹ̀ máa sá lọ.
Ẹ wá fèsì ẹ tí ó mọ̀ pa ẹ tó lè wà lẹ́gbẹ̀ẹ́ yìí báyìí.
Meanwhile, wọ́n á fi yẹn cover nǹkan tó ṣẹlẹ̀ lẹ̀ lọ, because evidence, circumstantial evidence tó wà ta nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò tí ẹ̀ require
Ó ti fà wí.
So you understand, he's against the police. He's not supporting them.
Yes, now that was what I said now. Like they will divert attention.
He said, he didn't say, yeah, he said that the police knows what killed Mohbad and they can find out what killed Mohbad in seconds. But they are being gagged. They are not allowed. They are not released by some people to do the right thing. That's what I was talking about. And he said that they will see white, they will call it black. They will see black, they will call it white. They don't want to tell you what happened because it will affect some people.
ọjọ́ 7, ọjọ́ 3, then ẹ tún lọ ṣe autopsy, ẹ ṣe tì
Ó ti ṣù. Ó ti l'Amẹ́ríkà náà gbé lọ. Làwọn ará Amẹ́ríkà bá pariwo pé wọn ọ̀dọ́dọ̀ tàwọn o.
wọ́n ẹ ṣe
Wọ́n ní wọn ọ̀dọ́dọ̀ tàwọn o.
bóyá ayọ̀kọ́ tún gbowó bẹ́ẹ̀ tó lóun gbọ́ autopsy lọ sí Amẹ́ríkà, tó kàn dé airport, tó kàn dá ẹ̀jẹ̀ ló ń tiẹ̀, ó dẹ̀ padà sílé, ó dẹ̀ kówó jẹ.
Bẹ́ẹ̀ wo, wọ́n sọ fún mi o.
So ó ti nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀.
Ah, ẹ̀yin aráalé tó ibi tá a
You understand? He's even against the government here that they claim they want to do autopsy. It took them forever to do ordinary autopsy. You know, that what if somebody took the sample, went to the airport and threw away Mohbad blood and took the money and eat it? How do you know? Same thing the family did. The family also did the same nonsense government did. They are well aware of the same game. The public say they want justice, right? Let's get their money and frustrate them and send them away. Let us just pay some few bloggers to be defending us. Let them make them fight Comfy. Let them make us, let's make them fight Bukky Jesse instead of Baba. Okay, let's protect him. Let Baba escape with their money. They are the ones saying they want justice. So this is what was happening. Happy New Month.
Awilade gẹ́gẹ́ bí ẹ ṣe ń béèrè. Ọ̀nà méjì ni àwọn ìbéèrè yìí máa pín sí. Alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, kí ni nǹkan tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ Comrade Ọmọyẹlé Sowore? Torí Àwọn tí wọ́n ti gbé ojú sáàrin.
Yeah, this is QH Radio, and this is the president to be. This is one of the man who's been contested to fix Nigeria. He believes he has a solution to fix Nigerian problem. So he's been around for a very long time. I think he's contested for two times or three times right now, where he's lost. So he wants to contest again for presidency. People are thinking he's not giving Mohbad the much support that Mohbad needed. So thinking of whether to choose him or not. But so far, I think he's been reasonable just to some points. In politics, you can't fight against everybody. You can't do that. You have to, him trying to take side with Falana. Falana has also helped him so much. You have to also understand that. You have to understand that as well.
Ni wọ́n ti jọ mọ bí àárín yẹn ṣe rí, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń lọ ńbẹ̀. Bí wọ́n tiẹ̀ tí ì gbé fún wọn, àwọn ti mọ bí Nàìjíríà ṣe ń lọ. Ìbéèrè wo lẹ ní nípa bí Nàìjíríà ṣe lè kókókó lọ́wọ́ tá a wà yìí lórí ọ̀rọ̀ tí Mohbad? Òun náà lè gbọ́ tí wọ́n ti yànnà náà yẹn. Ó jẹ́ bí nǹkan méjì tí a bi wọ́n léèrè. A ti ṣe ojú òpó lẹ̀ fún ẹ̀yà ara lé. Ẹ jẹ́ kí ká mọ èrò ọkàn yín. Kí làwọn nǹkan tẹ́ ẹ ní fún comrade ẹ lórí àwọn nǹkan tí wọ́n ti ń bá bọ̀? Wọ́n wá fẹ́ béèrè kíní kan sá nígbà tá à ń retí call. Ṣé pé tí Nàìjíríà bá rí èèyàn gidi tó lè darí ẹ̀, ṣé bó ṣe lè dá?
Ah yes, in fact, tí Nàìjíríà bá ní ọ̀gì tó lè darí ẹ̀, Nàìjíríà máa sọ tètè dá tó jẹ́ pé ìyàlẹ́nu ló máa jẹ́ fún gbogbo àgbáyé. Àwọn gbà ṣé Nàìjíríà ta lọ lánàá náà ni? Ṣé Nàìjíríà last week lélẹ́yìí? Ṣé Nàìjíríà last year lélẹ́yìí? Ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé nílùú Ghana tá a wà yìí, gbàtà wà nù ọkọ̀ tá à ń bọ̀, kí ni mo sọ fún yín first time
This is not what I want to hear.
First
Wọ́n sọ pé wọ́n pa o, àwọn náà mọ̀ pé already àwọn kan ló di ọlọ́pàá lọ́wọ́ mú pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́.
Hey.
Ẹ ti kẹ́ ọ̀rọ̀ yẹn sà.
Ó dáa.
So ẹ mú ìbéèrè kejì sà.
Okay, no, wait, wait. I want to hear it before this.
Tó
Tí ó ti kú.
Àwọn ọlọ́pàá ti mọ àwọn tó máa di ẹ̀.
So ìgbà tí wọ́n ń pe bàbá Mohbad pé kí wọ́n lọ máa sin ọmọ tí wọ́n ti ṣe autopsy lé lórí, wọ́n ti ń plan nǹkan tó ń ṣe yìí. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti sin, by the time tó bá máa lọ fi wú òkú ẹ̀ padà, wọn ò lè find the reason. Ṣé ọmọ tó ń sin sínú pósí tí ọrùn ẹ̀ kán sínú pósí lè máa find ní autopsy?
But this is on the same chapter with us too now, right? That it's like Mohbad was pressured to go bury Mohbad, and they destroyed all the evidence and they pressured the man to go bury Mohbad. That a child that he said was broken, his leg was broken, is it the person that you want to find the cause of death? In fact, have you ever seen Baba Mohbad worried about Mohbad neck being broken or leg being broken? The man is not worried. It is with the public. That's what I'm telling you. Imagine this was my son. Me hearing alone about broken or not broken. All this thing the father is doing. Oh, in Yoruba culture, the father cannot see the boy. Bro, that is old culture. Old culture. You are a Christian. As a Christian, nothing prohibits you from seeing your son. So you have to choose. This culture is coming from a different God. So that's why I ask, is this man really a pastor? Because he's just playing with words. He's playing with words. I don't understand. You have to choose. The moment you give your life to Christ, anything that is not biblical, it's not, no, you want to make biblical things number one. If it was biblical for a person to check their son's death, pray on him, there's already their son's death. You have to do it. It's biblical. I don't understand. All this mixture, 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 mixture. I don't know what they want to gain. It's just trying to satisfy people's pocket.
Papa, the thing is, I believe that the major problem here is just that people, if anybody does not say something that suits their narrative, they will always like to tag the person as their opposition. Although I'm not a Sowore fan, but all what I've heard now, I don't think he is supporting
Let's continue. I want to see how he will end. How will he will end it?
Yeah, carry on.
Pé ó kú ni ìyẹn inú wọ́n ṣe sí nǹkan lásán, ó ti confuse gbogbo autopsy yẹn. Torí ẹ̀ làwọn ṣe sọ fún yín pé autopsy ò gbé kankan jáde tí àwọn lè.
Bẹ́ẹ̀ ni tán sọ nìyẹn.
Ẹ mọ wọ́n ṣe sin Mohbad ni. Ní gbóná tí sọ ṣe ń lẹ Yorùbá, ẹ máa lọ sèèyàn sínú pósí tí ò gbà rí.
Kò sí wọn yà nínú pósí kankan ni.
Kó mi ò gbọ́ rí. Yes.
Ìdá àdẹ́rẹ́ tó ga títí títí wọ́n wà nínú báyìí.
Ọ̀nà tí ò ní pósí.
Wọ́n ṣe kápẹ́ntà, wọ́n ṣe kápẹ́ntà wọn kọ́kọ́.
Ṣèbí tẹ bá débẹ̀ tó fẹ́ ṣe bá ní pé kò fìtì sí.
You see, he said, where do we hear it that you go bury somebody in a small casket that doesn't contain the person? There was no pressure. There was a pressure to get Mohbad buried. Let us make that clear. And the father was part of that pressure, though acting as if he doesn't know what's up. He's acting like he doesn't know what everyone is talking about. And the same people, that man is still flocking with them. He's still around the same people who knew about the whole game. Don't forget that at some point they said this man never went to police station. It looks like that was a lie that they all put in their mouth. I'm telling you, something is not right about this whole stuff. Something is not right about this whole stuff. You drove Mohbad, the police station close to the house. You see, let me tell you something, right? Adebe, they wanted to go to police station. Baba said he called ambulance, right? Baba, did you tell the ambulance you want to go to police station? Because that ambulance will take you to the nearest police station. That ambulance, it was a plan. It is either maybe they already got to half of the way. Then somebody feel like, okay, we can't be driving a body. Let us get a police report. On the way, Baba shouldn't act as if right there in that house, he called the police, he called the ambulance for the purpose of having Mohbad to the police station. Then it means forensic will help us. It means there would have been a call like, okay, Erusha called the ambulance. Baba would have communicated with the police, with the ambulance that, okay, we should be asking Baba, Baba, at what point did you tell the driver of the ambulance to take you to the police station? Because you said you were going to the police station, right? At what point did you tell them to take you to the police station? Good question. Were you guys already on the way? Hmm?
You need to clarify it. Like
Yes. Before that ambulance moved, there would have been clarity.
Papa,
Where are we going?
you need to clarify something. Is it to go to the police station to report that somebody has been murdered? You get it?
To report a crime or to get a report.
Because yeah, why I say
No, that is not even it, okay? Me, I'm just trying to be careful now.
no,
Whether reporting a crime, whether getting a police report, at what point did you tell the ambulance that you need to go to a police station? Because I want to know, because the ambulance know the nearest police station to that house.
no,
They won't be driving to somewhere far, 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 far away. The ambulance will ask what police station is here, or they will charge you depending on how far.
and
You know, if you come to that house, to Mohbad house, as an ambulance, and they want to transport a body from Mohbad house to maybe Ogun State to a hospital, it's a different charges. Before they have to know where they are going before they charge you, right?
But that police station, is he on the route to go to Ikorodu? Is he on Ikorodu?
It is far, far. It's far from Mohbad house. It's far from Orchid. To take like more than 1 hour drive. Yeah, I heard it's Oniru.
Which area is the police station? Oniru.
Mm.
as you
Maybe, hold on. Maybe when that is when they came out from this thing and they are on their way going to Lekki all the way to Ikorodu.
No, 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 please get something.
I'm thinking maybe it was
No, please get something. They called ambulance to come pick Mohbad from house. The ambulance that picked Mohbad from house, right? Where was the ambulance taking Mohbad to? That's my question. Baba went house.
and they,
Baba went to that house 10 p.m., right? Right? Can you agree, hello?
Yeah.
Then ambulance came to pick Mohbad. That ambulance that picked Mohbad, who told the ambulance where to take Mohbad to? That's my question.
My own.
The person.
Because you will be charged. You will be charged based on the distance, right?
Yeah. But what I'm thinking is the ambulance was told to come and take him to Ikorodu to go and bury. Now, in the process, the driver now said that he might not be able to drive this until when they get maybe a police report, because if they are stopped on the way, they will ask him that, oh yeah, where
That's likely what happened. Mhm. But why is Baba lying?
then maybe it was not like
Why is he lying? That immediately, like, He told Darosha to call the ambulance that they should take the body to the police station.
I agree. I agree with you, Mr. Kule. Oh, Papa, you know why I asked that question was that it's just so simple. It's just so simple. If you claim that,
Your question should come later on first. I know what I'm saying.
okay,
Your question should come later. If you ask that one in the beginning, then you are qualifying, but you are making it as if Baba Mohbad, before he left that house, he knew he was going to report a crime or get just a police report.
okay.
So let's say when Baba Mohbad came to that house, after seeing Mohbad body, they called the ambulance. And Baba told the ambulance right from that place that, okay, I want to go get police report. Okay, so drive this body along. That's a different case. So the ambulance, even at that, the ambulance should take them to the nearest police station because they will be charged. They will ask them which police station. Somebody around that house will direct them. Okay? So whether getting police report, whether it's a criminal case, when they get to the police, what information did they give the police there? People are not allowing the public to drill this man. They are not allowing the public to drill this man. If you drill this man very well, because we heard that this man fought with Mohbad lawyer that night over property. If we drill this man this deep, we will get something. I'm telling you guys. This man is not a celebrity. He's only useless. He's too useless to be Mohbad father. In fact, maybe he doesn't deserve Mohbad. That's why God took Mohbad. The man said, God give it, God take it. Sometimes God is punishing some people and you will not know. Do you know how many things this man has done? That God just feel like it is. And Mohbad is even becoming famous. But that no, you don't deserve to have someone like this. What life is the man living? It's very important. His character is questionable. How can we pay over 70, 100 million? And Baba Mohbad will swallow this money. And Mohbad will swallow over 100 million naira and be focused on making music. Where was autopsy and toxicology done, Baba? Autopsy, toxicology is two different things. Don't mix it together. Don't. They are trying to mix it together because of their crime. Where was toxicology done? Where was autopsy done? They said toxicology was done for free. What do you pay 16 million for? Autopsy or toxicology or both? If you paid for both, then ask your pathology, where did he do toxicology? Because you paid for it. You paid for toxicology, right? You should ask him, Baba, sir, we paid for toxicology. 5 million, 3 million, 10 million. We want to know the lab name and the result, where it was done. Because some people told us it was free. So let's clear the air. So like I said, the first question for me, I think people should be asking Baba right now. Baba, when you were in the house, who called the ambulance? And where did you tell the ambulance you were taking Mohbad to? Because now you are running your mouth that, oh, you said that they should go to the police. You were the one, oh, not Wunmi, not Darosha. Nobody said they should go to the police. You were the one. At what point did you suggest that you guys should go to the police? Were you guys already in the ambulance on the way? Which I don't think is possible. Before you get to an ambulance, the ambulance already know where they are taking the person to. So there is no way you will get to an ambulance, Baba Mohbad, and you will tell the ambulance that you are going to the nearest police station and they will drive you for over 1 hour. Mm-mm. There's a 2, 3, 5 minute police station close. They will just check on Google Map and they will find it there. It is either Baba never said anything to the ambulance, and then maybe somebody else like Darosha said, let's go to police station. Or it is either Baba said, let's go to police station, And every other person and the ambulance cooperated against him. But a question of at what point, Baba, did you tell guys, why we not tapping the screen now? Why not tapping the screen? You guys are waking me, you're making me weak. You're making me weak for not tapping the screen. So you guys don't want me to talk any longer. So at what point did this man tell the ambulance he was going to the police station? At what point?
Wọ́n á kápẹ́ńtà ń kan, wọ́n dẹ̀ kan, wọ́n sì kan ọrùn yẹn.
Ẹ̀ẹ́dẹ̀ ní kíkọ́ tó kàn tó kàn síwájú. So ẹ lọ kọ́ ọrùn ọmọ tó kú, ẹ rọ̀ṣẹ̀, ẹ sin, ẹ wá ń béèrè pé ta ló ń control ọlọ́pàá. Àwọn tó kọ́ pò àwọn látò, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó kàn pósí ìsìn tó ti kọ́ ọrùn ọmọ sínú pósí.
Hello. Hello. Hello sir.
Ṣé ayé àgbà kí wà lọ́jà àkórí ọmọ tuntun wọ́n, ṣé kò sí mọ́ ni?
Ah, hello, ẹ kúrò lẹ́, ẹ káàsán, ẹ kúrò lẹ́ sà.
Ẹ̀rọ aláìsẹ̀kú ẹ̀kúrọ̀lẹ́, Amos Ìdòwú lórúkọ mi láti Michigan ní US.
Láti Michigan.
Ẹ comrade, bẹ́ẹ̀ni comrade, ẹ kú sẹ́ńbẹ́ o.
Yes sir. Ẹ̀ka ẹ̀kúrọ̀lẹ́.
Ọmọ yẹn lẹ́kṣọ̀ ẹ kú sẹ́ mẹ́ta o.
Wọn ẹ̀ka sọ ní Michigan, ọ̀sán lẹ́wà.
Take back Nigeria yẹn.
Aṣọ.
I'm telling you, truly, like me and you, like you said, it is possible for that ambulance to have seen a foul play and to suggest that I we need to branch the police, we need to report this to the police. It's possible. It is very, very possible. And it is possible for the ambulance to have asked them, have you guys taken this person to the medical doctor, to the hospital? And what did they say? Is there any death certificate, any death report? All those questions were asked. That's why we can still, I did this, the investigation in this case was very strong, I'm telling you. By now, they would have brought back those doctors in that ambulance to come and testify what they saw that day.
In fact, they should even arrest, they should even arrest them.
No, this family is not ready.
They should arrest themselves.
Thank you very much. Because they were the one who carried MOHBAD, right? They carry him. So before carrying MOHBAD, right, was there any medical report? So there's a way you will interrogate the people in the ambulance who carry MOHBAD. They will tell you what they saw. Because they will see some things there, believe me. They will see some things there. They will really see some things there that everybody will just take calm. You can't bribe everybody in this case. But the more you tighten your investigation, the more you see people who could have done this thing, they chase them out of this case. They want you guys to see them like a bad person. And they bring in criminals like Kofi, like Bukky Jesse. They bring in Oluwabukola Jesse. And now they are paying Ishak. They are paying Ishak, a young man that I think should have the understanding that this is a death case that needs a lot of investigation. Paying him to be redirect, to be diverting people to things that do not matter. I would have loved to engage that guy one day to speak to his head, because I know he can listen, he can understand. But that means those circle where you see those people, they have what they only want to hear. They don't want to believe that Baba has caused anything that jeopardizes his case. The only way you know whether people have done the wrong thing, ask the right question and see whether they answer or not. Baba MOHBAD, where was autopsy done? Where was toxicology done? Don't mix it together. Differentiate it. How much was paid for toxicology? How much was paid for autopsy? That of the government, I can tell you, autopsy was done in Lut. Toxicology was done in Pennsylvania, NMS.
If you are proud, so government is more transparent than Mohbad father who is looking for justice. If you are blaming the government that they're not okay, okay, the little money we give to you, prove to us how you spend it. No. And all of you that keep defending this man, I want you to understand what you're doing. You are obstructing justice without knowing. Like I told you guys, if we are about to catch a thief, a thief is at the point he was about to steal something. And we saw that that thief want to steal something. And we are trying to come catch the thief. And you came in, you prevented us from catching the thief. You shielded the thief. Then the thief succeeded in stealing things and ran away. We can't catch the thief any longer. And we can still see you. Who do we come for? We come for you who shielded the thief. Most of you shielding Baba Mohbad, not allow people to ask the right question. If you ask the right question, we'll get clarity, knowing whether this is what we want to invest our money on or not. But not knowing, not asking the right question and just investing money is going to be a waste. Like right now, everything is almost a waste. Waste. Just like a waste. Waste. Wasted. The moment Sanshit started defending a fake autopsy report, that moment I knew that everything was gone. How can Sanshit, how can Sanshit be defending an inconclusive result? It is because someone told him to do so. He was paid. How can Sanshit be talking about how about 12 million and 20 million? What is his business with 12 million and 20 million? Is that why we invited him to inquest? He's trying to work for somebody. He's trying to clear our doubts in the wrong way. We are too civilized than Sanshit to just come and tell us it's between 12 and slightly less than 20. We want receipt, we pay for this. Sanshit, if you are part of the criminal and you are bringing yourself into this, bro, Nigerians will not let you go. You should go bring us the receipt, not to be playing games between 12, between 20. What's this nonsense? Who asked you? Who asked Sanshit to be talking about 12 million, 20 million? Nonsense. Is that why they employ you? And if you really want to talk about it, then bring the exact amount. Don't play with our brain. Let the exact amount speak for itself. And you should differentiate it. Tell us how much was spent on toxicology. In fact, toxicology test is more expensive than autopsy test. Toxicology, check it anywhere. When you do postmortem, it's more expensive than autopsy itself. So if toxicology was free of charge, in Nigeria, autopsy is around 300 to 700,000 naira. Autopsy. And in this case, autopsy was done in Nigeria. Autopsy was done in Nigeria in this Mohbad case. In Nigeria, autopsy is between 300,000 naira to 700,000 naira. That's in dollars, should be between $300. Autopsy was done between $300, $300 or $500 at most. In Nigeria, toxicology is 800, 1 million. That's how in most hospitals in Nigeria, toxicology is done. In Nigeria, 801 million. You can browse it. How much is autopsy price in Nigeria? And check for yourself. Anywhere in Nigeria.
Even I'm giving you price of private autopsies. So the private hospitals. So which lab did this man do our own autopsy? So we can go and ask there that this man said he used 16 million to do ordinary autopsy. How much do you guys do it? Please tell us. And let us start from there by dealing with the man. They don't know where to hide the man. They are telling lies about the man. They said this man is the same person who did Sylvester Oromoni case. When I went to research, I came back again that no, the man who did Sylvester Oromoni case, he find out a cause of death. It was not inconclusive.